Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà. Ẹ̀yin màmá mi, ṣé mọ̀ pé Sunday Igboho ti máa ń sọ fún wa tipẹ́tipẹ́ wípé àwọn alágbára tó ní agbára ju òun Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho lọ wà? Alágbára tó lágbára ju Sunday Igboho ti jáde o. Ojú ogun ti yá o. Kí lẹ̀ dúró de? What are we waiting for? Àdúrà wa ti padà gbà o. Hey! Ah, ọmọ Adéyẹmọ ṣàbá ń tẹnu mọ́rọ̀ yìí, á ní alágbára tó lágbára jòun lọ wà lẹ̀ Yorùbá. Kí ló dé tí gbogbo wọn ò jáde? Àṣọrò àwọn àgbà ló ń ṣe mọ́ wa lára wípé tó bá tásìkò àti iṣu ni fùrọ̀ máa là. So nísìnyí ó ti wá dójú ẹ̀ sìn, àwọn alágbára tó lágbára ju Sunday Igboho lọ, wọ́n ti yọjú síta o. Ẹ jẹ́ a dúpẹ́ fọlọ́. Ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀. Àwọn tó nífò tó lè kọ́nà alágbára eléyìí ò wọ́ ọmọ ogun o. Oh. Alágbára eléyìí kò wá ọmọ ogun 10 million o, kò wá ọmọ ogun 5 million o. Ẹ bá mi máa fọ́ ètò yìí kí gbogbo ayé lè mọ̀ wípé a ti rí solution sọ̀rọ̀ wa ní Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá. Èmi mọ̀ pé kankan làwọn kan máa ṣe ni wọ́n ní ṣe irú ẹ̀ mọ́. Ó dà pé kò rí tata dé ìsìn, àwọn Fúlàní ti ṣe tí wọn ò ní ṣe mọ́ o. Inú ti bí àwọn alágbára ilẹ̀ Yorùbá. Àwọn alágbára ilẹ̀ Yorùbá ti ń gbórí wọlé wọn lójú ogun ti yá. Ojú ogun tí ò nídìí pàǹkọ́ ọmọ ogun dání, ojú ogun tí ò nídìí arábọ̀. Ṣebí tẹ́lẹ̀ ọmọ ní àní nǹkan ọjà ni òun ni ò lè jẹ́ àkojú Fúlàní, àní pùkú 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 tá a máa yìn fún wọn, àlẹ́kọ̀ọ́ àtàkàrà, àní provision. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, oríire dé, ẹ mọ̀ ju ẹ mọ̀ yọ̀. Àsìkò òmìnira ilẹ̀ Yorùbá ti dé, ìrọ̀rùn ti dé, àlàáfíà ti jọba ní ilẹ̀ wa. Ẹ́ alágbára tó tó ìwà ilẹ̀ Yorùbá láti ìgbà yìí ni wọ́n ń pa kúkúrú, ni wọ́n ń pa gígùn. Lálágbára ṣe tí màmá kàn ní ò sọ̀rọ̀. Eléyìí lẹ́nu ó gbádùn tán o, ó ká màmá yẹ́yẹ́. Kó má dàbí pariwo mi pọ̀, ẹ jẹ́ àyùnbó ànábì. Kó má dàbí pé paparazzi mi pọ̀, èmi náà kọ́ ọ. Ẹ mọ̀ pé bó ṣe ń pa wálẹ̀ Yorùbá èédùn mọ́ nínú. Ohun ìbànújẹ́ ní jẹ́ fún mi. Kò sí gbò bá jí tó ò ní gbọ́ròyìn aburú lẹ́ni. Eléyìí ni wọ́n tún ti gé ọkùnrin mi lórí abẹ́ tí gbọ́ yẹn. Ṣẹ̀bọ́kùnrin kan lọ́sìgé lórí tíṣà láṣẹ ń pariwo, wọ́n tún ti fàdá gé orí ẹlòmíì tako. Ṣẹ́yẹ́ lè wọ́n ọ̀bẹ lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀kan ni wọ́n bẹ, kò ṣe gbé sí social media, kò ṣe. Ṣebí ìgbà tó tiẹ̀ máa bẹ́rí tíṣà, wọ́n gé, wọ́n dọ̀ra bá wa rọra cover ẹ̀ díẹ̀ kí Facebook àbí YouTube tá a bá fẹ́ gbé sí kọ́mà rẹ̀ jẹ̀ yẹn púpọ̀. Ọba wa gé, ọba gbé sọ́tọ̀. Eléyìí wọ́n gbé àdá yẹn sókè lọ́wọ́ kan báyìí, àfi pure ni wọ́n bẹ́ orí kúrò lọ́rùn èèyàn, bí ìgbà téèyàn bá bẹ́gi ọ̀gẹ̀dẹ̀ lóko, téèyàn wá àdá tó mú dáadáa tó gbẹlúgí ọ̀gẹ̀dẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tún ṣe bẹ́ẹ̀. Ọmọ Yorùbá mi o, kò tún tọ́ síbẹ̀ o. Ìkan wọn ti lù yẹn fọ́ lójú, Boko Haram ni o. Àwọn 14 kan wọ́n ti kó wọn lọ sínú igbó o. Ṣé yí lọ́wọ́ ẹ̀ báyìí, fídíò Boko Haram lásì mọ́ gbé wá kẹ́ lè máa mọ bó ṣe ń lọ. Awareness tó ní agbára òun là á máa ṣe lọ́wọ́ ẹ̀ báyìí sí, because àwọn people yẹn jẹ́ kó yé wa wípé no be ṣeré-ṣeré. Boko Haram jẹ́ kó yé wa pé no be ṣeré-ṣeré. Wọ́n wá ń ṣe kíni bá ṣe ń pariwo kan tá a sì ń ṣòfò àwọn kan, bẹ́ẹ̀ làwọn Boko Haram tún ṣe mí, bẹ́ẹ̀ lọ tún ṣe mí. Tá a bá tó ń pariwo eléyìí, wọ́n tún ti ṣe lè nísìnyí báyìí sìn. Ó dà pé iyì àwọn alágbára ilẹ̀ Yorùbá tí Sunday Igboho ti ń pariwo látijọ́ yìí wípé ẹ̀yin mọ̀mọ́ mi, ẹ̀yin bàbá mi, àwọn alágbára tó lóògùn jù mí lọ, tó lágbára, tí wọ́n ní gbogbo ẹ̀ jù mí lọ wà nílẹ̀ Yorùbá, ẹ bá wọn sọ̀rọ̀ kọ́ jáde. Ara ti wá ta wọ́n sí gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́wọ̀n ara. Ìkan lára wọn lẹ fẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn yóò kẹ́ gbọ́ báwọn ṣe máa lọ bá wa kojú Boko Haram. Wọ́n máa lọ bá wa mú Boko Haram. Àwọn ò tiẹ̀ nídìí ọmọ ogun. Ṣé mọ̀ pé bá Gani Adams ọ láwọn ọlọ́mọ ogun 50 million, ààrẹ jẹ́ àrómìíra. Ṣé mọ̀ pé ọmọ Adéyẹmọ, ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu, ó ní kó ọmọ Adéyẹmọ lọ ṣọmọ ogun 50 million jọ. Ọmọ Adéyẹmọ sì ṣàwọn ọmọ ogun jọ. Bẹ́ẹ̀ lọmọ Adéyẹmọ sọ fún wọn pé kò lè tó báyìí, nídìí àṣẹ ṣẹ̀ṣẹ̀ lọ máa kó àwọn ọmọ ogun kiri. Nídìí àti sọ fún àwọn tó wà ní diaspora pé ó yẹ wálé o, ẹ wá darapọ̀ mọ́ jagunjagun o, Tó fèsì àwọn people yìí, a ní ẹ fún mi láṣẹ. Àbí bọ́mọ Adéyẹmọ ṣe pariwo kọ́ nìyẹn? Ọmọ Adéyẹmọ ní ànídìí gbogbo nǹkan báyìí, ànídìí pé a ṣẹ̀ṣẹ̀ ń wá owó kan, a ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ ra àwọn ìbọn kan, a ṣẹ̀ṣẹ̀ ń wá àwọn ọmọ ogun jọ, àwọn tó wà ní diaspora tó bá nífọ̀ tó lè kọ́ná kọ́ máa darí bọ̀ wálé, kọ́ wá darapọ̀ mọ́ ọmọ ogun Sunday Igboho láàní ìdí ẹ̀. Ṣùgbọ́n ìjọba Nàìjíríà, ìjọba fẹ̀míṣòfò, àwọn ìka ènìyàn tó jẹ́ pé wọ́n mọ ohun tí wọ́n ń ṣe, wọ́n ní láà àfi kó lọ kọ́ ọmọ ogun 100 million jọ. Ẹ nísìnyí báyìí, alágbára tó jẹ́ pé tí Tinubu bá kọ̀ lọ́wọ́ ìbáyìí sìn pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe lọ yìí, ó dá mi lójú pọ́wọ́ kan lọ́ọ́ máa wọlé, lọ́ọ́ máa gbá Tinubu ní kò lórí. Wọ́n ti jáde o, ó gbẹnu tán. Ẹ jẹ́ àjọgbọ́, ẹ bá ṣí ẹ̀ àti rí solution sí ìṣòro wa ńlẹ̀ Yorùbá. Abẹ́ ń wò mí, abẹ́ ń wò mí, àti rí solution bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ ṣẹ́yí lẹ́yìn eléyìí kékeré lẹ tí rí. Ẹni sùúrù jàre bá mi olótù, kékeré lẹ ṣì rí, ẹ ṣì rí nílá. Ẹ jàjọgbọ́n, ẹ wá máa bá mi ṣí ẹ, ẹ mọ like, ẹ like ètò yìí o, kọ́ máa bá bring page wa dáhùn o. Bá mi Kọ́lá Olótù, mọ́gàjí ilẹ̀ Ìbàdàn, bẹ́ẹ̀ mi àti yín bá ń jà kó ṣe bí ọ̀rọ̀ tó wà lẹ́ yìí o, torí ẹ̀yin lẹ bá wa gbé alágbára ilé jáde o. Ẹ má report page mi o. Ẹ̀yin tẹ́ ẹ wo, ẹ bá ń bẹ bàbá mi Kọ́lá Olótù sí comment section. Wọn ò gbọ́dọ̀ strike mi o. Bọ́ bá strike mi, gbogbo Ìbàdàn ni ó gbọ́ o wípé mọ́gàjí o, mọ́gàjí ìlú Ìbàdàn, wọ́n ti lọ ọmọ Ìbàdàn pa o. Òun ni o. Ẹ mọ̀ strike page mi o, torí mo mọ̀ pé bọ́bá níta lẹ kórìíra jù Lady K mi, èmi ò sì wá kẹ́ fẹ́ràn mi. Ṣùgbọ́n eléyìí tẹ́ gbé wáyìí, ah, gbogbo ayé ló máa tún gbé léyìí pé ẹ ti bá wa wú wọn jáde o. Àwọn alágbára tó nífọ̀ tó lè kánná ńlẹ̀ Yorùbá, bàá mi kọ́ lolóòtú ti bá wa wú wọn jáde o. Ṣé mọ̀ pé iṣẹ́ títí wọn ní kọ́ máa bá wa tàn mọ́lẹ̀ sí ní àjò? Àwọn máa tàn mọ́lẹ̀ ni, wọ́n á tàn mọ́lẹ̀ fọkùnrin, wọ́n á tàn. Ọlọ́ba ṣe Lady K lọ́mọ burúkú. Ẹ wá bínú, ẹ̀rí mi yẹn yé mi, ó lè má yé ẹ̀yin. Ẹ̀yẹ ṣàbẹ̀ mi ṣí ẹ̀, ẹ bá mi like ètò. Mo fi ànábì Muhammad sallallahu alaihi wasallam, mo fi gbogbo gbarú mọ́lẹ̀, mo fi ọba onímájẹ̀mú bẹ́yìn. Ẹ bá like ètò, ẹ bá comment. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Page wa ò gbọ́dọ̀ lọ lọ́wọ́ yìí o. A gbọ́dọ̀ máa create awareness o. Kò sí easy àti build page. Ó yá bá mi, ojú òní tìyìn, ìrì yín pẹ́, ìrì yín pẹ́. Ó yá, ẹ bá gbóhùn sókè.
Ìbọn táwọn ọlọ́pàá ń gbé lọ́wọ́ òun, ṣé tí a bá fi dán wò náà?
Kán jẹ́ kí èmi pẹ̀lú àwọn ìjọba kájíjọ tọwọ́ bọ ìwé àdéhùn. Nígbà míì, akọni a máa ṣubú lójú ìjà, torí pé Yorùbá máa dalẹ̀. Tí mo bá fa ẹ̀mí mi sílẹ̀ fún gbogbo ọmọ Yorùbá, ìyà ò ní jẹ ọmọ àtìyàwó mi àtàwọn ẹbí mi.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ bá mi gbóhùn mi ròkun.
Ó yá, gbé lọ.
Kíní bẹ́ẹ̀ ń gbò tí ń dún màwùrú màwùrú mọ́ ni.
Alágbára ní bẹ́ńgbó.
Panijẹ kọ́ panijẹ, bí ó sì panijẹ kọ́ má ṣe dún màwùrú màwùrú mọ́ ni mọ́. Ṣé ẹ rí lẹ́nujọ́ mẹ́ta yìí tí à ń ṣètò lórí ìtàgé yìí, gbogbo àwọn tá a bá gbé wá, ìbéèrè tẹ́ ń béèrè ni wípé àìlẹ́ lágbára àwọn tí wọ́n wá yí wa po yìí, àwọn tí wọ́n ń àwọn agbébọn yìí ń kọ́, kí ni wọ́n ń ṣe sí wọn? Èmi náà ń bi wọ́n léèrè o. Mo wá rìn rìn rìn, mo débi wọ́n ti fodó òbúlẹ̀ jẹun, mo pàdé alágbára kan. Bàbá sì ń sọ̀rọ̀ nípa àwọn alágbára lẹ́kìtì. Nǹkan ju nǹkan lọ o. Alágbára tí mo bá pàdé tí mo mú wá fún yín, wọ́n dà kọ ara wọn o, wọ́n sì sọ bí iṣu ṣe kú àti bọ́ọ̀bẹ ṣe bẹ́ lénìí. Mo kí yín, ẹ káàbọ̀.
Ẹ jẹ́ bá wa like ètò yìí, wọ́n gbọ́dọ̀ strike wa o.
Ẹ ṣeun bàbá mi.
Ẹ máa wọlé o.
Bàbá Mọ́gàjí, bàbá, Ọlọ́run jẹ́ kẹpẹ́.
Àṣẹ.
Ẹ mímọ̀ ṣe yín kò ní bí ọmọ aráyé nú.
Àṣẹ.
Ẹ ṣe púpọ̀. Mo ṣèbà ní ọwọ́ Ọlọ́run ọba, ọba elédùn ọmọ rè.
Èwo làwọn messages tó ń wọlé yìí?
Ọba tó dá ayé àti ọ̀run.
Ẹ má disturb wa.
Mo ṣèbà lọ́wọ́ àwọn gbogbo àwọn àgbáláyé tí wọ́n ṣe lórí òtítọ́.
Ọ̀rọ̀ ńlá la gbé wá, ọ̀rọ̀ gidi.
Mo ṣèbà yín. Mo ṣèbà lórí àwọn gbogbo àwọn wòlíì tó ṣe lórí òtítọ́. Mo ṣèbà yín. Mo ṣèbà lórí àwọn gbogbo àfáà tó ṣe lórí òtítọ́. Mo ṣèbà yín.
Ẹ wá ra face cream, ẹ wá ra face soap, ẹ wá ra body cream, body soap. Mi ò lo filter o.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n mọ gbọ́ wa tí wọ́n sì mọ nǹkan tí mò ń sọ yìí. Ìlú Ìpólè lọ́rọ̀ ni wọ́n ti bí mi lọ́mọ.
Ìpólè Ìpólè lọ́rọ̀.
Nípínlẹ̀ Èkìtì. Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ó.
Bàbá tó bí bàbá mi, akọni ni tí gbogbo ayé mọ̀. Tẹ́ bá ń sọ̀rọ̀ nípa Fábùnmí Òkè Ìmẹ̀sí, tẹ́.
Ẹ bá ń sọ̀rọ̀ nípa Ògèdèngbé ọmọ agbógungbòrò, àwọn pẹ̀lú bàbá tó bí bàbá mi tó jagun, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n.
Tí wọ́n jọ jagun kí ìjì.
Fọ́tò wọn wà ní pálọ̀ bàbá mi tó wà ní ọwọ́ mi títí di èní, tó sì wà nínú ilé mi tí mo bá yín sọ̀rọ̀ yìí.
Àjọsí pé bàbá yín náà wà Kí ìjì nù.
Lóògùn afẹ́ o.
Bẹ́ẹ̀ ni sà.
Kábíyèsí Olódùmarè.
Kábíyèsí, ẹ má jẹ́ kí n fọ̀rọ̀ Bàbá tí mò ń sọ̀rọ̀ nípa èyí sà,
Èmi gan táwùdà.
Èèbà.
jagunjagun ni òun ni wọ́n ń pè ní Alárẹ̀mọ ti ìlú Ìpólé Ìlọ́rọ̀ Èkìtì.
Ó o.
Ọdún tí mo jẹ́ oyè bàbá ló pé 70 years tí bàbá yẹn jáde kúrò láyé.
Kábíyèsí Olódùmarè.
Ọdún tí mo jẹ́ oyè, ọdún yẹn ni mo wọ 50 ọdún, ló pé 70 years tí bàbá yẹn jáde kúrò láyé.
Bàbá tí yín gan.
Bàbá tó bí bàbá mi ní sà.
Wọ́n ní bàbá yín lò lórí gbogbo aláwo ní.
Àwọn tó dájú dáadáa ni bàbá tó bí mi lọ́mọ, ṣùgbọ́n bàbá tó bí bàbá mi, àwọn tó ń gbé àwọn mì ní sà. Tó sì ṣe lórí òtítọ́.
Bàbá tí wọ́n láwo tí gbá wo mi.
Tó ń gbé àwọn mì, kò sẹ́ni tí ó mọ̀ wọ́n. Oògùn tí ó bá jẹ́ ewé rẹ̀ ni òpé.
Ewé kòkó. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ àgbà ṣe máa sọ nìyẹn.
Bàbá tí mò ń sọ yìí lọ́wọ́lọ́wọ́, ẹni ọ̀rọ̀ tí ò bá dàyàn lójú lè yàn ò lè sọ ní orí afẹ́fẹ́. Nígbà tí èmi tí ẹ̀ ń wò níwájú yín ní ọ̀sán yìí tó fẹ́ wá sílé ayé, bàbá, torí pé ìyá tó bí mi lọ́mọ, ọ̀dọ́ ìyá tó bí mi lọ́mọ àti bàbá mi ni bàbá yẹn gbé títí tó fi kú. Ìyá mi tọ́jú ẹ̀, ó farasin. Bàbá mi tọ́jú bàbá wọn, ó farasin. Bàbá yẹn wá sọ fún bàbá mi ní ọjọ́ kan, ó ní Ọlá Ọlákanyè ni wọ́n pè bàbá tó bí lọ́mọ, ó lóun padà bọ̀ wá sọ ọjọ́ fún ọ. Ìgbà yẹn wọn ò tí ì paláyè pé wọ́n fẹ́ bí ọmọ kan.
Ó lóun bọ̀ wá sọjọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn lóní náà tún wá padà wá sọjọ́.
Kó tó di pé wọ́n bí èmi Fájuyìgbé ọmọ Ọlákanyè.
Àwọn alágbára wà lẹ́ Yorùbá o.
Bàbá tó bí èmi lọ́mọ, òun ni bàbá rẹ̀ ni wọ́n ń pè ní Alárẹ̀mọ Èkìtì. Bàbá tí mò ń sọ yìí, ó jẹ́ èèyàn tó mọ ara níwọ̀nba.
Bàbá Alárẹ̀mọ.
Ẹ jẹ́ n fi face cream mi hàn yín.
Bẹ́ẹ̀ ni sà, òun ló bí bàbá lọ́mọ.
Tí èdè bàbá tí wọ́n ṣèrè rẹ̀ roundabout.
Òun ní bàbá.
Èrè gbọ̀ngbọ̀n.
Bẹ́ẹ̀ ni bàbá, kò sẹ́ni tó mọ òdú ni wọ́n tí wọn kì í ṣe àìmọ̀ fún olóko. Bàbá yìí jẹ́ èèyàn kan tó jẹ́ pé láti ọ̀gùnrán ọwọ́ báyìí ló ti ya gbogbo àwọn ewé tí wọ́n fi ń ṣe ògùngùn pẹ̀lú gbogbo àwọn kan tí wọ́n ń lò fún ògùn, gbogbo ẹ̀ ló yà sí ara, gẹ́gẹ́ bí àwọn ọmọ ayé ìsìn tí wọ́n ń pè pé wọ́n ya tattoo sí ara.
Wọ́n ya tattoo.
Ṣé tattoo ti wà láyé ìgbà náà?
Bàbá Sọjí ni wọ́n ń pè é ní ayé ìgbà yẹn.
My face soap.
Ó wà lára ìyá tó bí èmi gangan lọ́mọ. Gbogbo nǹkan tí bàbá yẹn yà sára bàbá, ìgbà tó tó àkókò tẹ́mi tí mò ń bá yín sọ̀rọ̀ ìfẹ́ wá sílé ayé, gbogbo nǹkan yìí ló bá èmi wá sílé ayé. Ọjọ́ tí bàbá mi gbọ́ wípé wọn òun mọ̀ bí ọmọ tí gbogbo àwọn èèyàn wá pé pé kó wá wo ọmọ tó bí, instead tó yẹ kí bàbá mi máa yọ̀, bàbá mi sun ẹkún ni wípé bàbá òun ṣé wọ́n lé yín kúrò lọ́run ní tẹ́ fi padà wá sílé ayé.
Nígbà tí ẹ kọ́kọ́ sọ̀rọ̀ fún mi, mo ní ó dàbí arrangement mo á ní
Ẹ má bínú, mo ti ní customer, ẹja sáré pọ̀.
Gbogbo ikùn mi, bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀dà ẹ̀yìn bàbá tí èrè rẹ̀, bàbá Alárẹ̀mọ tí wọ́n ń gbèrè rẹ̀ gàgàrà roundabout.
Ẹ má bínú.
Èyí ipò wo lọ́wọ́ àti a ti ń fa díẹ̀ lọ bọ́ lọ́dọọdún tí wọ́n mẹ́ràn tí wọ́n máa díẹ̀?
Ẹ ṣeun bàbá, kò gbọdọ̀ mọ́ rí bẹ́ẹ̀. Akíkanjú jagunjagun ni wọ́n. Àwọn òpó tó so ilẹ̀ Yorùbá dúró ni bàbá tí mò ń sọ yìí. Àwọn pẹ̀lú Fábùnmí Òkè Ìmẹ̀sí, five and six ni wọ́n. Àwọn pẹ̀lú Ògèdèngbé ọmọ gbogbo nílùú Iléṣà, five and six ni wọ́n.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Bẹ́ẹ̀ ni sà, àwọn akọni tó dúró ni.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n múlẹ̀ níjọ́ tí èèbó dé tó lòun wọ́n parí ogun.
Bẹ́ẹ̀ ni sà, bàbá wọn jọ dúró ni. Bẹ́ẹ̀ ni, àwọn mẹ́ta ni wọ́n dúró ní ọjọ́ yẹn. Bàbá tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, akíkanjú tó dúró ogun ni, tí ò kì í bẹ̀rù ogun.
Pẹ̀lú gbogbo agbára tẹ́ ẹ wá jogún tó jẹ́ kàràmọ́ agbára yìí, ẹ à ń gbọ́ lọ́tún, à ń gbọ́ lọ́sì.
Kàrámọ̀ agbára.
Gbogbo yín ẹ̀yin alágbára, ẹ káwọ́ gbéra nípa tàwọn ẹ̀yin agbénipa, àwọn agbébọn.
Boko Haram.
Bẹ́ẹ̀ yẹn bá ń bọ̀ lọ́dọ̀ yín bẹ̀ ń tí èèyàn gbọ́dọ̀ gbéra kú òǹbàdàn lálẹ́ kó pòun bọ̀ wá bá yín lẹ́kìtì, ẹ̀rù ọmọ bàyàn. Béèyàn wá sẹ́kìtì náà, bílẹ̀ bá ti sú jù, wọ́n mọ̀ pé ẹ lọ gbòtẹ́ẹ̀lì o, ẹ lọ gbòtẹ́ẹ̀lì, ẹ mọ́ falẹ́rìn o. Kí lẹ̀ ń ṣe pẹ̀lú gbogbo oyún?
Ẹ ṣeun kábíyèsí, Ọlọ́run jẹ́ pẹ́ láyé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ bàbá, gbogbo àwọn ọmọ Yorùbá ló ń wò wá pẹ̀lú àwọn elédè míì. Àwọn tá à ń sọ yìí, àwọn bandit tá à ń sọ yìí, àwọn agbẹnipa tá à ń sọ yìí, wọ́n ti surround wa nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni bàbá mi, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kò sí rọ́mẹ̀.
Ẹ má sọ pé ọ̀rọ̀ tí mo ń sọ, ẹ má sọ pé bóyá ọ̀rọ̀ eré ni o.
Ah.
Bàbá, tá a bá gun ọ̀kadà nígboro, táwọn ọmọ wa bá gun ọ̀kadà nígboro, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń gbé wọn nígboro, tó sì ń gbowó lọ́wọ́ wọn.
Eré bò ó.
Wọ́n ti yí gbogbo ilẹ̀ Yorùbá ká. Bàbá, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ohun tèmi jogún bá ní ayé ni mò ń sọ, tó dẹ̀ dá èmi lójú, tí mo mọ nǹkan tó wà lọ́wọ́ ti tèmi lèmi sọ̀rọ̀ nípa ẹ̀ bàbá.
Tó dá yín lójú.
Tó dá mi lójú dáadáa, tíjọba bá lè sáyìn kájọ kí ọwọ́ sí ìwé báyìí, Láwọn tá à ń sọ yìí wà. Bàbá, ó dá mi lójú, èmi ò wọlé lọ tọ̀ wọ́n pẹ̀lú ọwọ́ agbára tá a jogún bá lọ́wọ́ àwọn bàbá wa.
Á dá fún yín.
Màá jagun, màá ṣẹ́gun, màá kẹ́rù, màá kẹ́rù wálé gẹ́gẹ́ bí àwọn tó yà mí wá sílé ayé.
Tẹ́ ń sọ ni pé lè kọ́ bọ̀wé fún yín.
Ẹ bá wa share o. Ó ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, kábíyèsí.
Ẹ ṣetán láti lọ.
Láti lọ kojú wọn, bàbá.
Omi kékeré mọ̀ kí n rẹ́ lásì bí wọ́n bá ń sọ̀rọ̀ àwọn ará bí èké máa ń ṣèbọn sakabula ẹlẹ́tù àtàyà. Bàbá, àbí ń tàn wí òye yìí ni ìjọba gan mọ̀ bẹ́rí fún wọn. Àwọn tẹ́ ẹ lẹ́fara yín kalẹ̀ yìí, Ọlọ́run mọ̀ sọ kó lu ẹ̀ mọ̀ sọ̀rọ̀ rẹ̀ di Jésù tó kú sórí igi àgbélébùú o.
Àwọn tá a sọ̀rọ̀ nípa àwọn yìí, ìbọn tó ń bẹ lọ́wọ́ wọn ni Ògún ni. Àwa mọ̀rúkọ tí ìbọn ń jẹ́, amọ̀rúkọ tí ìtù ń jẹ́, amọ̀rúkọ tí àhàyà ń jẹ́. Láì sí àhàyà àti ìtù, ìbọn kankan ò lè ṣiṣẹ́. Ohun tó dá èmi lójú ni sà.
Á dáa fún yín.
Ọdún 16 tán pè ní 16 years ni mo fi ṣiṣẹ́ fàyàwọ́ lọ́nà Kótónú. Custom ò gba mọ́tò ní ọwọ́ mi ní ọdún.
Ah, gbogbo yín ṣe máa wá ṣiṣẹ́ fàyàwọ́ báyìí. Olóyè náà ṣe fàyàwọ́.
Anyway. Agbára tí mò ń sọ̀rọ̀ nípa yìí.
Kí ló ti pẹ́ báyìí náà? Báńkọ́lé òun náà ṣe fàyàwọ́. Ẹ̀yin náà tún ṣe fàyàwọ́. Ok.
Ìbọn tá à ń sọ̀rọ̀ nípa èyí, bàbá, ohun tó dá èmi lójú tí mo sì ń sọ lójú yín ni pé báwa ò bá dalẹ̀, ìbọn ò ní kankan ṣe pẹ̀lú èmi, pẹ̀lú gbogbo àwọn tí mo bá kó sọ̀dí.
Tẹ́ ẹ̀ bá dalẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Àti ṣe é mọ̀ pé nìkan dalẹ̀ àbẹ́nìkan ò dalẹ̀.
Ẹ ṣeun bàbá. Yorùbá sọ wípé ọjọ́ tọmọdé bá múlẹ̀ lọ́mọdé máa ń mọ̀. Ọmọdé ò kì í mọ ọjọ́ tó dalẹ̀. Bàbá kò ń ṣe bí irú wa, torí pé èmi ti mọ òtítọ́. Ó dàbí pé ọ̀rọ̀ Bíbélì tó sọ wípé nígbà tí ìwọ bá mọ òtítọ́, pé òtítọ́ yóò sì sọ ẹ́ di
Á dáa fún yín jàre. Babaláwo náà tún kó ti Bíbélì.
Bàbá, èmi ti mọ nǹkan tó ń pè ní òtítọ́.
Ó yá.
Ohun tí èmi ò máa sá fún ni àkọ́kọ́, ohun tó ń pè ní ọ̀dàlẹ̀. Bàbá, ó dàbí pé inú ẹgbẹ́ awo tèmi wà nísìnyí, olórí lèmi jẹ́. Wọ́n fi mí jẹ ọba ìṣègùn, wọ́n fi mí jẹ olúwo lẹ́yìn alárẹ̀mọ tí bàbá bàbá mi jẹ́, torí wọ́n rí mọ̀ pé awọ tí ò bá ti kájú ìlù yíya ló máa ń ya. Wọ́n rí pé mo kájú ẹ̀ náà ṣe fi mí sí àwọn ipò yẹn. Ohun tí mo fi ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé kán jẹ́ kí èmi pẹ̀lú àwọn ìjọba kájíjọ tọwọ́ bọ ìwé àdéhùn, torí pé nígbà míì akọni a máa ṣubú lójú ìjà.
Ẹ tẹ̀ ní ṣubú.
Ṣùgbọ́n ohun tó dá mi lójú, tí mo bá fa ẹ̀mí mi sílẹ̀ fún gbogbo ọmọ Yorùbá, kábíyèsí, ìyà ò ní jẹ ọmọ àtìyàwó mi àtàwọn ẹbí mi.
Ẹ ní
Orúkọ mi ò sì ní parẹ́ títí láéláé. Tẹ bá lọ sí ìlú Òkè Ìmẹ̀sí nísìnyí, ẹ mọ gbórúkọ Fábùnmi, orúkọ rẹ̀ ò parẹ́. Bàbá, tí tèmi náà bá rí bẹ́ẹ̀, èmi náà mi ò bẹ̀rù.
Ẹ bẹ̀rù.
Ọkàn mi balẹ̀ dáadáa.
Ìwé tíjọba ó ṣe, irú ìwé wo ni wọ́n ó ṣe fún yín?
Bàbá, ìwé àdéhùn ni wípé wọ́n ò tọ́jú ọmọ àti ìyàwó, tí wọn ò sì ní jẹ́ kí orúkọ ti tèmi kó parẹ́ títí láéláé.
Ẹ ní kú.
Fún ìdí kan, ẹ béèrè pé kí ni ìdí náà?
Kí ni ìdí ọ̀hún?
Ẹ̀rù Yorùbá máa ń bà mí, torí pé Yorùbá máa ń dalẹ̀. Yorùbá máa ń dalẹ̀.
Ní Yorùbá lẹ́yìn náà.
Bàbá, Yorùbá ni mí inú
Yorùbá ni bàbá Kọ́lá Olóòtú náà.
Kábíyèsí, ẹ wo Fábùnmi tá à ń sọ̀rọ̀ ẹ̀ títí láéláé tí orúkọ ẹ̀ ò parẹ́ ní Òkè Ìmẹ̀sí.
Ah.
Yorùbá ò dalẹ̀ wọn ni.
Àtògèdègbè Iléṣà.
Àti Ògèdègbé Iléṣà, ọmọ agbógungbòrò àti pọ̀npọ̀npọ̀n lójú ogun.
Àtàrẹ Látòsà Àbàdàn náà.
Àtàrẹ Lótùsà àti ìlú Ìbàdàn níbí. Yorùbá ò dalẹ̀ wọn, lórúkọ wọn ò fi parẹ́.
Ah, ọtọdún mélòó tẹ́ ẹ ti múra ogun lẹ̀ tí pé ẹ kojú àwọn ará bí ẹni kékeré kékeré mà kẹ́ńtẹ́ ń sọ yìí?
Àṣekọ Nàìjíríà, ọ̀rọ̀ Nàìjíríà ìtọ́jú sú mi o.
Ìdí ogun yíbò ló ṣe tó, ìmúra ogun yíbò ló ṣe tó?
Kò sí ẹnìkan sọ̀rọ̀ kan lójú mi lọ́jọ́ kan.
Ogun tá fẹ́ jà Nàìjíríà sí kò ń ṣogun bọ́, ogun la fẹ́ jà o. Hey.
Má rìnrìn òru, ìrìn òru ò bà mí lẹ́rù. Èmi ò kí sọmọ ojó. Jagunjagun làwọn baba ńlá tó bí èmi lọ́mọ, agbára wọn sì wà lára mi tó sì ń bẹ síbẹ̀. Ìṣẹ̀ṣẹ̀ dẹ́ mi lójú dáadáa, kò sí tàbí tèmi ò kí ń rìn. Bàbá, àwa ti ń múra ogun sílẹ̀ torí pé gbogbo nǹkan wọ̀nyí ni Ifá ti sọ tẹ́lẹ̀ pé yóò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá táwa ti mọ̀ tó dẹ́ mi lójú. Ohun tó dẹ́ mi lójú tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ ni pé tí àwọn ìjọba bá sọ wípé ó yá lọ́wọ́lọ́wọ́, pé ojú ogun yá ní kòríta tí mo wà yìí, tẹ́ bá lè ti ọwọ́ bọ ìwé tí mò ń sọ yìí, bàbá, ọkàn mi balẹ̀ tí wọ́n bá ti gbà wípé kí n mú kinní àṣẹ tó ń bẹ lọ́wọ́ mi dání.
Ẹ bá wa ṣí Ẹ ní dààmú.
Ẹ wà lọ lé lọ rè múra àbí?
Bàbá, kò ní ní pé mò ń lọ ní ìkóríta bíi tí mo wà yìí, mo ti ń lọ nìyẹn.
Ẹ láì bọ́ ọmọ ogun kankan dání.
Àbímọ wà tó dá mi lójú.
Ẹ gbéra láti bí pé tí wọ́n bá ń wò wá láìfù bí wọ́n ṣe ń wò wá ìgbà olùgbèjà mẹ̀kúnnù dé o, kí wọ́n wá dé pé wọ́n fẹ́ kọ́wọ́ yín bọ̀wé.
Bàbá, tí wọ́n bá ti ti ọwọ́ bọ ìwé pẹ̀lú mi, kájọ ti ọwọ́ bọ ìwé, bàbá, kò nídìí pé mi ṣe ń lọ lé pẹ̀lú ohun tó wà lára ìṣẹ̀ṣẹ̀ sì wà bí ayé ti gbà á nì. Ohun tó dá mi lójú ni ẹ̀bẹ̀ kan tí mo máa bẹ̀ wọ́n ni pé kán jẹ́ kí n mú àṣẹ Tó ń bẹ lọ́wọ́ mi dání.
Àṣẹ kí ni àṣẹ dán tẹ́ ẹ mú lọ́wọ́ yìí?
Bàbá, ẹdán tó wà lọ́wọ́ mi, òun ni mo jogún bá lọ́wọ́ bàbá tó bí bàbá mi lọ́mọ. Ó kú bàbá mi pé ìyàwó rẹ̀ ó bí ọmọ kan o, ọmọ tó ń bọ̀ láyé, òun ni kẹ́ tọ́jú kínní sílẹ̀ fún, àti kékeré ti yọ̀dá kínní fún mi.
Ṣé ẹ̀dán tí alárẹ̀mọ́ lò
Òun ni alárẹ̀mọ́ ń lò ní ayé ìgbà yẹn. Bàbá, èmi tó jogún bá ogún kan ṣoṣo tí mo jẹ lọ́wọ́ wọn lélẹ́yìí tó ti dá èmi lójú tó ju mọ́tò àti ilé lọ.
Bàbá fẹ́ lò ó ní ìsìn ní ìsìn.
Ẹ má béèrè yẹn, bá mi tó má díje mi àti yín nìyẹn.
Confirm.
Ẹ ṣeun bàbá, ó dá ibi tá a wà nísìnyí, kádé ní gbogbo ẹnìkan ṣe gìràgìrà nísìnyí kó lóun wọlé àbí kí ẹni tí ń ṣẹlẹ̀. Bàbá, ẹ̀mú múná tó bá ti ní kárí òun la máa rí, ẹni tó bá ti ní ká má rí òun, ẹnìkan ò ní rí. Ohun tó dá mi lójú ni ẹja máa tẹ̀síwájú.
Àyìn tẹ̀ ń wí ni pé ẹni bí àjàbù àbẹ́ ẹni bí àfẹ́ rí àbí àwọn.
Bá mi Kọ́lá. Ah, ó ti máa ń fàjẹ́ mi yín nù.
Àìmọye ìdojúkọ tójú mi ti rí.
Ẹlẹgbẹ́ náà.
Bàbá, èrè ọmọdé ni gbogbo nǹkan tá à ń sọ yìí.
Àpàjí ńkọ́?
Bàbá, àpájí tá à ń sọ̀rọ̀ nípa yìí, gbogbo bó ṣe jẹ́, kò sí kankan tí ò yé àwa nínú ẹ̀. Ohun tó yé mi nítorí pé ilé àwọn náà ti bí wọ́n bẹ̀yẹ mi.
Irú àwọn àṣẹ dán tẹ́ ẹ mú lọ́wọ́ iṣẹ́ wo ni máa ń ṣe pé tẹ́ ẹ bá fẹ́ lò ó lójú ẹsẹ̀ pé a mọ̀ pé àṣẹ dán yóò ẹyin iṣẹ́ tí máa ń ṣe nìyí?
Bàbá Kọ́lá olóòtú òde pa mí.
Ẹ ṣeun bàbá, tí kinní bá wà lọ́wọ́ mi, ohun tẹ́ wọ́ lọ́wọ́ mi yìí, bàbá, ohun tó jẹ́ kí n fẹ́ máa sọ lórí afẹ́fẹ́ ni wípé torí àwọn obìnrin, torí ẹlòmíì tó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀, òun làwa ò ṣe fẹ́ máa sọ lórí afẹ́fẹ́.
Ibà. Wọ́n lè kọ́lé fàṣẹ dán yìí.
Bàbá,
Ilé ọ̀wọ̀ wọ́n ló ní yàrá ọ̀wọ̀.
Bàbá, ó ní yàrá, inú àpótí tó dára dáadáa ni mo máa ń fi sí, ẹnikẹ́ni ò kì í fi ọwọ́ kàn yàtọ̀ sí èmi nìkan ṣoṣo.
Ajá sí pé àwọn tí ń wò wá yìí, irú tú wo lẹ lè fi pa fún wọn pé àwọn tí ń wò wá yìí pé wọ́n fẹ́ mọ̀ nípa ẹ̀dán àṣẹ dán tó wà lọ́wọ́ yín?
Bá mi.
Kí ni irú tú tó lè pa lójú wọn?
Ẹdẹ tẹ́ ń wò lọ́wọ́ mi yìí, kábíyèsí, àṣẹ ohun tí mo lè lò fún ohun tó pọ̀ ni a máa tú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sí.
Customer tún ti dé.
Bó ṣe wà yí báyìí, ó dáa bàbá.
Hi.
Ẹ jẹ́ kí n fi ẹnu kàn nígbà mẹ́ta, àṣẹ ti kún.
Yes sir, ẹ jọ sir, one minute.
Ẹni pẹ̀lú ohun tó ń bẹ lọ́wọ́ mi tó sì dá mi lójú tọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jẹ́rìí sí agbára Elédùmarè lórí rẹ̀.
Ẹ má bínú. Ẹ já ọ ti ń pàṣọ.
Olúgbòǹgbà, ohun tí èwe ayé bá ti wí, òun ni ẹgbàrún máa ń gbà. Tàjẹ́ ló máa ń ṣe nídìí, takẹsẹ̀ ló ń ṣe láwùjọ òwe, tìjíbèrè ló ń ṣe láwùjọ ìwọ̀n ẹ̀kọ́ bẹ́yẹ iwájú bá ti gé ẹran ṣẹlẹ̀ rè kòkè máa ń gbà. Ẹ̀dán báyìí ló ń gbẹ̀yìn Òṣùgbó, ayé ló gbẹ̀yìn olóko. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa share program ní ọ̀sán yìí, tẹ́ ẹ bá wa like ẹ̀, tẹ́ ẹ share ẹ̀, mo wúre fún yín lọ́jọ́ tí lónìí, ẹ gbẹ̀yìn ọ̀tá ilé, ẹ gbẹ̀yìn ọ̀tá òde.
Àṣẹ o. Àṣẹ o.
Ẹ bá wa máa ṣe o.
Lábẹ́ àkóso bó tilẹ̀ kórí tí gbogbo ayé bá kígbe pé ó lé ó lé, kò ní lé mọ́ yín, kò ní lé mí ẹbí yín.
Àṣẹ o.
Ó dá tí ẹ bá gbàgbọ́, tẹ́ bá bá wa share program yìí, ibi tẹ́ ẹ̀rọ kò rí sí àti ibi tẹ́ ẹ̀rọ kò rí sí, kí ilẹ̀ òní kó tó sú, mo pálàṣẹ fún yín, ẹ lọ pàdé àánú ńlá.
Àṣẹ.
Àṣẹ o.
Èmi náà ti ṣí ẹ mo ṣe gbé wá o, àṣẹ.
Ẹ lọ pàdé oore ńlá. Mo wúre fún yín, tàṣẹtàṣẹ lọ́jọ́ máa yọ, tàṣẹtàṣẹ lọ́rùn ràn, ìran ọjọ́ kò kí yọ kó yọ tiẹ̀ lábọ̀. Ní gbogbo ìgbà tí ẹ bá lò láyé, ọmọ aráyé ò ní dẹ̀mí yín lógbòdò.
Àṣẹ Èdùmàrè.
Àtẹ́lẹwọ́ gàgà ire ló máa fi ń gbà, ọwọ́ yín méjèèjì ẹ ó fi gbàre owó, ẹ ó fi gbàre ọmọ, ẹ ó fi gbàre àlàáfíà.
Àṣẹ, àṣẹ,
Àṣẹ o.
A rí bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀ fún yín.
Àṣẹ o.
Ọmọdé bá ti rí ọṣẹ alọ́ṣẹ.
Ẹ jẹ́ sàmì àmì lọ́wọ́ ìjọba fi lè díkè ṣe.
Mo wúre fún yín lọ́jọ́ tí ó ní ẹ ò wá ní fi ìnira ló gbà.
Àṣẹ.
Àṣẹ o.
Bàbá, ẹ máa tẹ̀síwájú.
Ọ̀yá.
Bẹ́ẹ̀ ṣe ṣàdúrà yìí dáa.
Àdá fún yín jàre. Ẹ jẹ́ ṣí ẹ.
Táwọn èèyàn sì
Ó dà, mo ti gbọ́. Ó bá wí ìtẹ́fojú di bàbá o. Ogun pọ̀ o.
Ṣé gbogbo ń tó bá wà lọ́kàn wọn kí wọ́n máa ṣàdúrà, kí wọ́n máa ṣàṣẹ ni?
Kán máa ṣe àdúrà, kán máa ṣe àṣẹ.
Etí tó bá sì ti gbọ́.
Bàbá, àṣẹ ti gún dáadáa, ti dé bá ire, ti dé bá ìbùkún, ti dé bá ikú ọdún yìí ti yẹ kó lórí àrùn ọdún ti yẹ kó lórí ẹ, yóò dàgbà bí ará
Mo sọ fún yín kátọ́kátọ́ ní Indomie, kátọ́kátọ́ Indomie ló ti rà yẹn.
Nítorí lẹ́ẹ̀mú wá yìí, ṣé abo nìkan, ṣé ojú kan àdúrà náà ni wọ́n máa fi ṣe àbí iṣẹ́ wo ló tún ní?
Ẹ wò bí mo ṣe fi ṣàdúrà ní ẹ̀kan, tá a bá fẹ́ yí padà fún ìdàkejì, a ó tún yí padà bí eléyìí. Ẹ rí i pé bí mo ṣe mú lọ́wọ́ ìbáyìí sí i, ó ti jẹ́ àfọ̀ṣẹ lójú gbogbo àwọn èèyàn.
Kábíyèsí Olódùmarè.
Kábíyèsí, tá a bá ti yí padà bí eléyìí, ó ti di nǹkan ńlá o. Eré ò sí bẹ́ẹ̀, àwàdà ò sí bẹ́ẹ̀. Tá a bá tún fi kẹrun, tá a bá ti fi wúre, tá a bá fi ṣẹ́ èpè, kábíyèsí, gbogbo ohun tá a bá sọ tìmọ́tìmọ́ ni wo àgbo máa mọ́.
Ah, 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 ẹ má ti ṣe tìmọ́tìmọ́ ní iná.
Ẹ má bínú.
Ẹ dojú ogun ẹ dojú ogun náà, bàbá.
Mo ṣe ká mi lára Ẹ ṣeun sà, kò ṣeré níbẹ̀ rárá. Ohun tó dá mi lójú ni tá a ti fi tó ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe, a ti fi ṣàdúrà fún èèyàn lórí afẹ́fẹ́, lórí fóònù bí eléyìí, bàbá, tí ayé ẹni yẹn sì dáa tó fi ọkọ̀ ta wá lọ́rẹ.
Kábíyèsí Olódùmarè. Bàbá o, bàbá ń sọ̀rọ̀ nípa alárẹ̀mọ, alárẹ̀mọ, gbogbo èèyàn ló mọ bàbá yín lẹ́kìtì.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn Iṣẹ́ rere agbára ìjọ́un ni ẹ sì lẹ́ẹ̀ ṣetán láti fara yín kalẹ̀ bí ìgbà
Bàbá, ohun tó dá mi lójú dáadáa láti fara mi kalẹ̀ ọmọ Yorùbá.
bí Bí ìgbà tí Jésù bá fara rẹ̀ kalẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, tó dá mi lójú, torí ohun tí mo mọ̀ ní pé ìdí tí mo fi sọ wípé káwọn ìjọba bá ṣe tán láti kí ọwọ́ bọ ìwé, torí ọmọ àtìyàwó mi ni, kò ń ṣe torí tèmi.
Bó lẹ̀ ṣe máa ṣe ètò ìgbésí ayé, àwọn a máa pè yín bàbá kò gbowó kò gbobì, bàbá kò gbowó kò gbobì. Bó lẹ̀ ṣe ń rí ìgbésí ayé yín lò? Ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì lẹ gbé wá ní ìsìn ẹ láwọn sàbẹ́ bíi mẹ́jọ mẹ́wàá tí ń tẹ̀lé yín. Ọ̀tọ̀ ní bọ́ọ̀sì tí wọ́n gbé wá lọ́tọ̀.
Aṣọ wà o.
Ṣé àwọn jagunjagun yín náà nu àbí àwọn wo ni tí àwọn aláṣọ funfun tí wọ́n kúlẹ̀ kẹ̀bọrùn?
Àbá àwọn janujanu?
Ẹ ṣeun kábíyèsí, gbogbo àwọn tẹ rí yẹ, àwọn ọmọ tó ń bá ẹ̀mí ṣiṣẹ́ ni. Ọkàn mi balẹ̀. Ọ̀rọ̀ ti tèmi ò nídìí pé mi kó jagunjagun àbẹ́ mi kó ọlọ́pàá àbẹ́ mi kó kinní kan rìn. Bàbá, ohun tí ó wà lọ́wọ́ mi yìí, ó ju ọlọ́pàá, ó ju sójà lọ lójú ti tèmi, tó dá mi lójú dáadáa.
Ṣé n táwọn wí ni pé tí wọ́n bá mọ́kọ̀ sọ́jà kí wọ́n lọ já yín sínú igbó Sambisa, tí wọ́n sì juwọ́ sí yín?
Bàbá, Bàbá, máa pa kúkúrú, máa pa gúngún. Ohun tó dá mi lójú ni, kódà máa tún gba ìbọn lọ́wọ́ wọn, máa tún fi ṣe mẹ́wàá fún wọn.
Ah.
Ohun tó dá èmi lójú ni ìṣẹ̀ṣẹ̀ sì wà bí ayé ti gbà á nìṣà. Àwọn ọ̀dàlẹ̀ làwa ń bẹ̀rù. Ohun tó dẹ̀ mí lójú sà, tíjọba bá ti ọwọ́ bẹ̀rẹ̀, mo sì tún sọ ọ́, èmi ready. Yorùbá nídìí láti múra ní àkókò tá a wà yìí. Bàbá, ẹni tó bá nídìí, tó bá nílò èmi alárẹ̀mọ láti di pé kóun náà dira, bàbá, ẹni kó pè mí ní ẹ̀yìn ètò àbí kó message nọ́mbà mi.
Àwọn nǹkan àdírarú èwo?
Bàbá, oògùn ayẹta wà, oògùn òkígbẹ́ wà, àfẹ́ẹ̀rí wà, gbogbo àwọn nǹkan tí àwọn bàbá wa ń lò láyé ìgbàanì, gbogbo ẹ̀ ló sì wà lọ́wọ́ wa tó dá mi lójú.
Orí afẹ́fẹ́ gbangba lẹ máa ń sọ.
Bàbá, ohun tó bá dá yẹn lójú ni, kódà ẹni gan tó bá tún wá, bàbá, kó tó di pé mo máa yọ̀ọ̀dá ẹ̀ fún á test ẹ̀ lójú títí ẹ̀.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni sàrò, ohun tó dá mi lójú ni.
Ẹ test ẹ̀ wò?
Á test ẹ̀ wò.
Ṣé lára ara yín àbí?
Àwa ní test ẹ̀ ní ara, torí ẹ̀rú lè máa bá bàbá. Èmi lè gbà kán test ẹ̀ lára ti tèmi. Tí ò bá wá gbà pé kó rí bẹ́ẹ̀, màá ní pé kó mú owó kalẹ̀ kára ẹran, àbí kí n mú kan lára àwọn ẹran tí mò ń sìn, á fi sẹ́yẹ kọ́ wọn lọ́rùn, màá ní pé kán yan ìbọn sí.
Ẹ bá ń ṣe o.
Bàbá, kò ní ṣiṣẹ́.
Bàbá ẹ, bàbá, ìbọn sákàbùlà mọ̀kọ́ kí wọ́n gbé bí ìbọn táwọn ọlọ́pàá ń gbé lọ́wọ́.
Ìbọn ọlọ́pàá tún kéré, bàbá mi Kọ́lá. Ìbọn Boko Haram yẹn gangan nìbọn.
Orí afẹ́fẹ́ la wà. Olóyè ọdún tí mo sọ fún yín pé mo lò lẹ́nu iṣẹ́ fàyàwọ́. Bàbá, gbogbo iye ọdún tí mo lò, gbogbo ọmọ tí àkàrà bá ti kó lọ sógun ló máa ń kó wálé. Mo lọ láyọ̀, mo bọ̀ láyọ̀ ni. Ṣé basakabula làwọn kọ́sọ̀ máa ń lò ní ọ̀nà bọ́dà?
Ó ti tán.
Ó tì.
Ó ti tán. Ó ti tán.
Ẹ jẹ́ ká kó lórí gbogbo láyé bẹ́yẹ.
Ìntẹ́ ẹ wá lè gbé lọ́wọ́ yìí, bó o lẹ̀ ṣe ní da ẹsẹ̀ ẹran pọ̀ mọ́ téèyàn, bó o lẹ̀ ṣe ní ṣe fún àwọn olè àtàwọn ọmọ tí ojú wọn wà ń ta láyé ìsìn, bó o lẹ̀ ṣe ní da ẹsẹ̀ ewúrẹ́ àtẹsẹ̀ èèyàn papọ̀?
Gbogbo ẹnikẹ́ni tó bá ti ṣe tán láti wí pé ká di ara fún òun, kóun di akọni, bàbá, á gbé fún wa nídìí ògùn, á gbé fún wa nídìí èṣù àti ẹ̀dàn tó ń bẹ lọ́wọ́ mi yìí. Tó bá ti ready, bàbá, mo ṣe tán láti ṣiṣẹ́ fún, láti pé kí n búra fóun pé àkọ́kọ́, òun ò ní fi jalè, òun ò ní fi ṣe kìlápà láti jí èèyàn gbé gbowó, òun ò dẹ̀ ní fi ṣe aburú fún ọmọlàkejì òun. Òun fẹ́ fi ṣe ààbò fún ara ti tòun ní àtòun àtọmọ àbí àtìlẹ̀ Yorùbá. Bàbá, tó bá ti ready, mo ṣe tán láti ṣiṣẹ́ ìfún.
Ẹ kí ni èèwọ̀ tí ń bẹ nídìí àṣírí oògùn ìbọn? Kí lè wọ̀, kí làṣírí ẹ̀, kí lè wọ̀ rẹ̀?
Bá mi Kọ́lá, ẹ má béèrè gbogbo yún.
Àwa ó ka èèwọ̀ sí onítọ̀hún létí kó tó máa lọ, títorí pé kí ni, gbogbo ẹ̀dákẹ́dá tó bá ní oògùn ìbọn ní ara, kábíyèsí, ẹ wo ìrìn àjò ìbáṣepọ̀ ọkùnrin àti obìnrin tí a máa ń sọ yẹ. Gbogbo obìnrin tó bá ti gba ìyín wọlé sí ara obìnrin, tó bá lòun so oògùn ìbọn sára, bàbá, tí ogun bá dé, kó má dúró.
Ó ti bàjẹ́.
Ó ti bàjẹ́. Ànídìí àti máa tan ara wa, àfi ń kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń bìlì pàgbára ń wà, pàgbára wà lára títí wọn tí wọn ò sí lọ sójú ogun, àfi ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni, bàbá.
Bàbá, èmi lè ṣèyún kí n má gbẹ̀yìn wọlé mọ́ láéláé tẹ́ ẹ bá lè ṣe fún mi.
Bàbá, ìyẹn ni ìbá dáa ju.
Bá mi Kọ́lá, àṣírí yín tú.
Kò sí bí obìnrin ṣe lè tó láyé, kò ní gbà kó gba ẹ̀yìn wọlé sí ara obìnrin, torí ó ti mọ̀ pé a máa bá ṣẹ́jẹ́ lára ọkùnrin.
So ẹ máa ń ṣe doggy.
Irú ẹni tá a bá ṣiṣẹ́ yẹn fún, bàbá, tíyàwó ẹ̀ bá ń ṣe time lọ́wọ́ tó ń pè ní nǹkan oṣù, bàbá, irú ẹni bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ bá ìyàwó ẹ̀ ní àjọṣepọ̀, ó ní ewu. Ẹ sọ pé ìyẹn ní.
Ìyẹn ní.
Ìkejì, irú ẹ̀dá bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ pín ẹyin àbọ̀jẹ́ fún èèyàn tí yóò bá.
Tí ò bá jẹ yín, bàbá, ẹni kóun fún ara ẹ bó ẹyin kó jù sẹ́nu kó jẹ lódidi, kó má sọ pé ọmọ ti tòun kan wojú tòun o. Tó bá ti lè dérú ẹ̀wò, bàbá, agbára ti lọ lára rẹ̀ o.
Wọ́n bá wá lọ party tí wọ́n mú kinní àwọn ẹyin tí wọ́n ti ṣe kinní tí wọ́n tí wọ́n gbé síwájú.
Bàbá, ó sàn jù ó sàn kó má jẹ́ ewu wà ń bẹ̀, wọ́n lè wú bẹ lóko ló ń gẹ́.
Ẹyin tí wọ́n dín papọ̀ tí wọ́n kó síbi funfun.
Bàbá èmi Ẹ wo èmi tẹ́ ń wò yìí, bàbá, kò sírú party tí mo lè lọ sí kí ààrẹ wa máa ṣe party, èmi ò ní jẹ oúnjẹ kankan bẹ́ẹ̀.
Kẹ́ ẹ má bàa jẹ
Olú ẹ̀ má lùdà ẹ̀kọ́.
Kábíyèsí Olódùmarè.
Olú ẹ̀ má lùdà ẹ̀kọ́.
Àwọn èèyàn ń sọ pé níbo ni mo ti lọ wú ọkùnrin yìí wá. Táwọn èèyàn bá fẹ́ rí yín, bó wọ́n ti lè rí yín?
Bàbá, ìlú Òṣogbo ni mo gún wá sí tí mo tẹ̀dó sí. Ọdún ni mímí ò kí ṣe àìmọ̀ fún olóko.
Ẹni lé ń Bàdágìrì.
Mo nílé lulu Bàdágìrì.
Ẹni lé Kòròdú.
Mo nílé ní Kòròdú.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ láti gbọ́ yẹn o. Ṣe rí pé wọ́n lágbára ju olóyè lọ? Ṣe rí pé wọ́n ní kọ́mọ ogun dání? Ìkódẹ tó wà lọ́wọ́ wọn yẹn lọ́jọ́ ń lọ. Á dáa fún yín pẹ́ tiẹ̀ jáde. Ẹ jẹ́ kó pa wá tán kẹ́ tó bọ́ta. Mi ò fẹ́ sọ̀rọ̀ jù. Ẹ̀yin alágbára tó bá tún kù ńlẹ̀ Yorùbá, wọ́n ní kárìn kápọ̀ yíyẹni yẹni. Ẹ bóde o, kájọ kọ́mọ lùbọ́ o. Ẹ bóde o, àsìkò ti tó o. Because bàbá yìí náà sọ kinní kan, ọ láwọn dúró dàṣẹ ìjọba, olóyè láwọn dúró dàṣẹ ìjọba. Ẹ̀hún Ìbà Gani Adams, ẹ jẹ́ sáré ní sí fúkọ́ yìí, bóyá ẹni tó fẹ́ rajà ni, ẹ má bínú. Bàbá Tinubu, gbogbo wọn sọ wípé àwọn nídàṣẹ ìjọba, àwọn nídàṣẹ ìjọba. Ẹ má jọ pa wá tọ́, ẹ bá wa fún wọn láṣẹ. Ẹ jọ̀ọ́, ojú ogun tá a lọ sìn kì í ṣogun sójà. Ẹ jẹ́ káwọn sójà ti DSS kọ́ lọ jòkóó. Àbí kí láǹfààní ojú ogun tí sójà àti DSS lọ tí Boko Haram ń pa wọ́n? Ojú ogun ogun àti àyájọ́ àyà, ojú ogun olúgbòhùn là ń lọ báyìí. Ẹyẹ yẹn má fọwọ́ mi ṣeré o. Ojú ogun tí Nàìjíríà fẹ́ lọ báyìí sìn kì í ṣe ogun Boko Haram oníbọn, kì í ṣe ogun Boko Haram oníbọn, ogun Boko Haram ológun là ń lọ, because ìbọn tó wà lọ́wọ́ Boko Haram, Nàìjíríà ò ní. Báwo lẹ ṣe fẹ́ wá lọ sójú ogun oníbọn pẹ̀lú wọn? Báwo lẹ ṣe fẹ́ lọ sójú ogun oníbọn pẹ̀lú wọn nígbà tí ẹ ní ìbọn tó tó titi wọn lọ́wọ́ tẹ fẹ́ fi fèsì wọn? So ojú ogun tá fẹ́ lọ sìn, ojú ogun olúgbòhùn, àyàgbó àyàtọ̀ ni. Ojú ogun ohun tá a bá wí fọ́gbọ́n lọ́gbọ́n ń gbọ́, ohun tá a bá wí fọ́gbọ́n lọ́gbà ń gbà lóní fáfàwọ̀ ya aláṣọ pépèpé arógbáṣọ má balẹ̀. Ojú ogun tá fẹ́ lọ sìn náà yẹn, àlójú ogun AK-47 to AK-40 100. Ẹ bá wa release gbogbo àwọn alágbára yìí, ẹ ṣàánú wa. Ọmọ Adéyẹmọ ti gbìyànjú. Ọmọ Adéyẹmọ ní à àwọn alágbára tó lágbára jù mí lọ wà o. Àrò bí irọ́ lọmọ Adéyẹmọ ń pa. Ọmọ Adéyẹmọ ní ẹ Boko Haram máa pa wá o, ẹ jẹ́ adádúró. Àrò bí irọ́ ló ń pa, aṣọ òótọ́ ló ń sọ. Òtítọ́ ló tuntun ti farahàn yìí ò lára ohun tọ́mọ Adéyẹmọ sọ o. Ara òtítọ́ tó sọ náà ló sọ fún wa pé ẹ jẹ́ ká bọ́ kúrò lóko ẹrú o, kí Boko Haram má bàa máa pa wá nípakúpa lọ́jọ́ ọ̀la o. Tá a gbọ́ tó fi di pé wọ́n ń bẹ́ ni lórí ànílé ní eléni ẹni March 20, wọ́n tún ti gé orí ọkùnrin mi. Wọ́n gé yẹn ní báyìí bí ìgbà tí ọba yọ àdá ti ìtì ọ̀gẹ̀dẹ̀ tó bẹ́ wáì ni wọ́n bẹ́. Mélòó mélòó, ẹ lọ sórí social media, àwọn Boko Haram yẹn is like ọwọ́ mọ̀mọ́ wọ́n kó jìnnìjìnnì bá yí ara wọn ká lè weak. Wọ́n wá ń ṣe ìka yẹn, wọ́n wá ń ṣe no stop, wọ́n wá ń release àwọn fídíò síta. Ọmọ Adéyẹmọ dẹ̀ sọ pé ẹ má jẹ́ kó dà báyìí, anírọ́ ló ń pa, ó ti dòótọ́ mọ́ wa lọ́wọ́. Ọmọ Adéyẹmọ tún bọ́ta, ó ní 1,000 Ìgbòho wà, ó ní àwọn alágbára tó lágbára jù Ìgbòho lọ wà. Ṣe yí pé ọmọ Adéyẹmọ ò fi kọ́kọ́ parọ́ fún wa rí láyé yìí? Gbogbo tọmọ Adéyẹmọ sọ látòkèdè ńlẹ̀ báyìí, yes, yes, yes ní kọ́ lọ́ba ṣe dáadáa fún Sunday Ìgbòho ṣàmì, kíkú má pa ọmọ Adéyẹmọ fún mi, káìsàn má ṣe wọ́n fún wa. Ọmọ Adéyẹmọ sọ ó láwọn tó lágbára wà o, ara wọn lẹ ti rí yìí o, tí bàá mi kọ́ ló lóòtú tí lọ́ọ́ bá wa wú jáde. Bàá mi kọ́ ló lóòtú, ọmọ àdábánijà, ẹsẹ àdúpẹ́ fóore tẹ́tù ṣe fún wa yìí. Àmọ́ sábà mi, nǹkan kan tí máa ń fàjẹ̀mí àti yín, màá sọ ilé kí n tó máa lọ. Òun náà ni kẹ́ máa béèrè pé ẹ kí láṣìírí kíní kan, kí láṣìírí kíní kan. Bàbá mi ẹ̀dẹ̀ jọ ẹ̀ ń sẹ́ni tó yẹ kí n mọ̀ wò lójú ẹ́, igi mú yàtọ̀ sórí. Èèwọ̀ ni kó mo máa sọ fún bàbá rẹ̀ pé bàbá mi à Egg méjì ṣeré ń ta o. Ẹ̀ṣẹ̀ ni, ẹyẹ jẹ́ dẹ́ṣẹ̀ mọ́. Abẹ́mọ̀ pé kí máa bọ́ta, kí máa wà lójúmọ́ yín, ẹ̀ṣẹ̀ ni. Ẹ má sì gbàgbé ọ̀rọ̀ Bíbélì o. Tó bá jẹ́ kí n fìyẹn parí ọ̀rọ̀ mi ńlẹ̀ o, ohun tí mo fẹ́ quote jáde nínú Bíbélì, ohun tó lágbára tó yẹ pé tẹ bá gbẹ yóò tún bí yín nu, torí mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà yẹn lè forgive mi, èmi kò dẹ̀ lè bẹ̀ yín láyé tí Jésù ó fi dé. Àjọmọ́ ṣe bàbá àtọmọ ni. Now, gbogbo ọmọ Yorùbá, òun la ti rí yìí o. Òtítọ́ ló máa lékè irọ́. Orí bàbá Èkìtì, òtítọ́ ti lékè irọ́ o. Irọ́ ní Ìgbòho ń pa, irọ́ ní Ìgbòho ń pa. Ṣẹ́ tí rí báyìí pógun wà lẹ̀ Yorùbá? Ṣẹ́ tí rí pọ̀ wọn alágbára wà lẹ̀ Yorùbá? Àwọn ò nídìí ọmọ ogun, wọn ò nídìí kọ́kọ́ bọ̀ kọ́kọ́ wọnú Yorùbá. Mi ní rojọ́ jù. Ẹ wá ra ohun tí mo ta Lady K African Store. Mo sọ fún yín pé a ní so many ọjà nínú store. Ẹ rí pé store straight lẹ máa ń wọ. Ẹ rí pé mo tún yà báyìí, store wa tún ṣe lọ báyìí, ó lọ báyìí, ó lọ, ó lọ, ó lọ. So we have a lot of things inside. Kátọ̀kátọ̀ ní Indomie, gbogbo ẹ̀, even tẹ́ fẹ́ ra pack pack, Maggi, malt, everything ó wà ní Lady K African Store. Ẹ máa bọ̀ wá. Ẹ fẹ́ rẹ ẹja, ẹran, màálùú, ògúfe, chicken, turkey, gbogbo ẹ wà ń bí. Anything tẹ́ bá fẹ́, ẹ máa bọ̀ wá sí gbogbo lòwò Lady K African Store. Bóyá tẹ́ máa fi gbogbo lòwò yẹn náà, a máa fi sórí orúkọ wa. A lọ register gbogbo lòwò yẹn náà, yìí tá a fi register Lady K nìkan fúnjọba Canada, a tún fi gbogbo lòwò sí. So ẹ wá ra ohun tẹ́ bá fẹ́. Ẹ̀yin tẹ́ wá fẹ́ tún skin yín ṣe, no filter, no filter, see my face as e dey glow glow. Kí làṣírí ẹ̀? Àṣírí face mi, tí bá sọ fún yín pé àmì ò máa ń lò kankan sí face mi rọ, mo pa fún yín. Ẹ̀yin náà mọ̀ pé ó yàtọ̀. Mo ní face cream tí mo ń lò, mo ní face soap tí mo ń lò, mo ní body cream tí mo ń lò, mo ní body scrub tí mo fi scrub body mi, mo ní tí mo ń lò, mo dẹ̀ ní kí ló tún pé, body soap tí mo ń lò. So ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan tẹ́ máa fi jẹ́ kí skin yín kó glow, ẹ̀yin mummy mi, ẹ pè mí. Gbogbo face yín tó ti burn yẹn, gbogbo face yín tó ti ṣì, especially this weather, ó burn face. Mo jòkó sínú ṣọ́ọ̀bù àì, mo dẹ̀ ń feel ẹ pé heat yẹn ó mú mi ní ojú. So heat, nǹkan tó máa ń fà tójú ẹlòmíì fi máa ń burn yẹn, tí ẹ bá tètè máa take care face yín, at the end of the day, ojú á wá sè bí kí ibì kan pọ́n, bí pọ́n fún yàn lẹ́sẹ̀, ibì kan á rùn jọ, ibì kan á jóná. Weather ni. So ẹ need àti máa make sure wípé ẹ ń tọ́jú face yín. Bí mo ṣe wà, máa fọ face mi láàárọ̀, máa fọ lálẹ́ pẹ̀lú ọṣẹ. Kí n tó fọ, máa kọ́kọ́ fi ọṣẹ mi scrub ẹ̀. Mo ti máa sọ fún yín, even kí n tó máa ta cream tí mo ṣì ń bá àwọn èèyàn polówó, mo ti máa sọ bẹ́ẹ̀ mi ṣe máa lo àwọn nǹkan mi fún yín. Máa kọ́kọ́ fi ọṣẹ pa ojú mi, máa fi sílẹ̀. Tí bá ṣe ń délé báyìí, kí n tó bọ́ṣọ, ọṣẹ yẹn ni máa kọ́kọ́ wọ bedroom lọ, máa fi pa ojú mi, máa ẹ̀ṣẹ̀ wá lọ bọ́ṣọ, máa ṣe àwọn nǹkan tí bá fẹ́ ṣe, máa wọ bedroom lọ wẹ̀. Even àárọ̀ tí bá ṣe ń jí báyìí pé mo jí báyìí, mo lọ tọ̀, mo lọ mọ́ṣẹ́ mi, mo lọ fi pa face mi nìyẹn, títí dìgbà tí màá fi ready àti wẹ̀, tí màá fọ̀ dànù. So it always help a lot. Gbogbo àwọn dark spot kankan, ó máa lọ. Ẹ tẹ́ lè mọ the way tí mo tẹ̀ ṣe ń treat gbogbo ẹ̀ ń sìn, because mo ń fi skin mi gan ṣe experiment láti lè mọ̀rọ̀ àwọn nǹkan tí máa tà fún yín. Ẹ mọ̀ pé mi ò ní tà nǹkan tí ò dáa fún yín. Anything tí bá máa tà fún yín, mo gbọ́dọ̀ mọ̀ pé yes, mo ti lò, mo rí bó ṣe rí, àbí mo fún yàn lò, because skin gbogbo wa ò dọ́gba, skin yàtọ̀tọ̀ síra wọn. So màá make sure pé mo fún ẹlòmíì ní product yẹn pé ẹ wo, ẹ lo product yẹn, jẹ́ kí n mọ bó bá ṣe rí lára yín, lẹ́yìn tí mo mọ̀ pé yes, skin mi àti wọn ò rí bákan náà. So bó ṣe jẹ́ ní ẹ̀sọ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn cream tó dáa, ẹ fẹ́ pupa jù mí lọ, ẹ fẹ́ glow dáadáa, ẹ pè mí. Cream wà tẹ́ máa lò, tẹ́ dẹ̀ máa dúpẹ́, tẹ́ ní regret. Tó bá dẹ̀ jẹ́ knuckle ni, knuckle máa stubborn. That is why tẹ́ bá lo anything sí knuckle yín, ẹ gbọ́dọ̀ take patience. Knuckle máa stubborn. Mi ò mọ̀ bóyá kámẹ́rà máa jẹ́ kẹ́ rí knuckle mi dáadáa. Tẹ́ bá wo knuckle mi dáadáa, ẹ rí i pé ó ń yàtọ̀, ó ń yàtọ̀. Mo dẹ̀ ti ń lo treatment sínsìn, this is 2 weeks, but mo rí pé yes, ó ń fún mi ní result tí mo fẹ́. Mo rí changes. Gbogbo àwọn ibi iná tó wà lọ́wọ́ mi bíbáyìí, which I don't expect pé ó tiẹ̀ lè ṣí, kò kí fi bẹ́ẹ̀ show lórí program. Gbogbo bíbáyìí ó ń ṣí. Ẹ mọ̀ kéèyàn ṣí nǹkan gbóná, kí ewu gbígbóná kó múyàn lọ́wọ́ ẹ̀hẹ́ láti so many years, ó ṣẹ̀ṣẹ̀ ṣí fúnra mi. Mo ẹ̀ṣẹ̀ nobody to recommend the cream tí mo lò fún. I recommend it myself. Mo mix the cream tí mo lò sí knuckle mi fúnra mi. So ẹ̀yin tẹ́ bá need àwọn something like that, tẹ́ dẹ̀ máa rí good result, but kì í ṣe ọrí ọrí. Knuckle wa máa strong gan, ó máa ń yí. Ẹ dẹ̀ mọ̀ pé A lè tún para tán sìn nísinsìnyí, ká tún tọwọ́ bomi, ká tún fọ̀ dànù. That is why tẹ́ bá dé ṣọ́ọ̀bù mi sìn, ẹ rí knuckle cream mi ṣọ́ọ̀bù, ẹ rí nílé, because tí bá lọ sí washroom, màá wash ọwọ́ mi. So tí bá dẹ̀ ṣe wash báyìí, màá gbé knuckle cream mi, màá fi sí lẹ́sẹ̀kẹsẹ̀. Ìgbà míì tí bá wà lórí program, tẹ́ bá mi tí mò ń ṣe báyìí, tí mò ń ṣe báyìí, knuckle cream mi ni mo fi ń pa ọwọ́ mi. Ó dẹ̀ fún mi ní good results tí mo lè proud of it, tí mo lè fi polówó ọjà fún yàn. Ìwọ tó bá máa ta cream, skin tẹ́gan gbọ́dọ̀ ṣe é rí. Òun ló ṣe máa lẹ́ni bá máa dáṣọ fún ni tọrùn ẹ̀ la máa kọ́kọ́ wò. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá nídìí cap yìí, mo ní wọn lóríṣiríṣi, mo ní wọn lóríṣiríṣi. Èèyàn tí ò bá ṣe ń lè lò. Ẹ wò mí, mo ṣe wáyé sìn, mo dé another cap sísàlẹ̀ ṣẹ́tírí. So ẹ̀yin tẹ́ bá need àwọn something like this, just contact me. I have them in different different colours. Mo dẹ̀ tún láwọn oríṣi mi. Ẹ má gbàgbé láti bá mi like ètò yìí, ẹ bá mi share opinion titi yín lórí gbogbo ìbéèrè tí bàbá mi Kọ́lá Olóòtú béèrè àti gbogbo nǹkan tí bàbá wa alágbára ilẹ̀ Yorùbá tí àwọn náà sọ. Ẹ bá mi opinion titi yín lórí gbogbo ẹ, ẹ bá mi kọ sí comment section. Ìyànjú tẹ bá fẹ́ gbà wọ́n, ẹ bá mi kọ sí comment section. Ohun tẹ bá tún fẹ́ sọ fún àwọn alágbára tó kù láti tètè bọ́ síta kó tó pẹ́ jù, ẹ kọ sí comment section. Ojú òní tí wàá máa rí yín pẹ́. Ire o.